To wispers? Miyetti Allah, I think they're dilly-dallying. I think they're taking the piece at us. They don't even know what they want. Allow Nigerians bear arms, Miyetti Allah tells FG. The Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, has advised the federal government to allow every Nigerian bear arms to protect themselves, considering the security challenges in the country. The association made the call while reacting to a comment by Bauchi Governor Bala Mohammed that herdsmen are only carrying firearms for self-defense. Bala had drawn every criticism after defending the rights of herders to go about with AK-47 to defend themselves against cattle rustlers. Bauchi chairman of MACBAN Alhaji Sadiq Ibrahim Ahmed said on Sunday, there is nothing wrong with the governor's stand since he didn't say herdsmen should go and cause chaos with it. But they are causing chaos with it. Havoc, grievous bodily harm. I mean, lives are lost. So what's he talking about? According to him, since the federal government can no longer protect citizens, it's better for every citizen to protect themselves from bandits. From the bandits, oh my God. It said the government has become irresponsible. That is why a Fulani man has become an outcast in his own country. These people are suffering from me syndrome. It's always about them. They are so vain. Everything has to be about them. All his world has been crippled to activities of cattle. What cattle? This, what cattle? Who is even stealing their cattle? Eh? Who is stealing their cattle? What do you expect of him? Is that the excuse for carrying arms now? Is what is cattle to human lives? Eh? Ha! Nigeria. Let everybody protect themselves. Let everybody carry arms. You don't allow few bandits to come and ruin you, kill you, kill your family, as few people cannot be terrorizing everybody. Can you see yourself? You're shooting yourself in the head because you are the few that is terrorizing every. I think Miyetti Allah sounds sarcastic. They are being sarcastic. They are not. They are not being. Well, their talk is being sarcastic. Let everybody protect themselves. Let everybody carry arms. You don't allow few bandits to come and ruin you, kill you, kill your family, as few people cannot be terrorizing everybody. That sums what Miyetti Allah is all about. That this is the perfect summation of what Miyetti Allah and the herdsmen has been doing to every other person. You need to ask yourself, is the government doing enough to protect the lives of herdsmen? You see, it's all about them. It's all about them. What about the rest? What about every other person? They are human beings. What about their rights to life? The rights to move freely. Their rights. Oh my God. I wouldn't fault Bala for the statement. He's very right. Can you see the people we're dealing with? After all, it did not say herdsmen should go and cause chaos. But they are, you people are causing chaos. You are causing more than chaos. You are wrecking up. You're smoking up the country. The whole country smoked. The country smoked. There was a country. No one faulted Benue Governor Ortom when he said herdsmen should leave his state. So why are they criticizing? Really? Really? Can you hear? Can you see this? They are saying this on, I know it will be televised on a national television, and it is this jargon is being said on a national newspaper. On a national newspaper. Imagine the The infantry, imagine the coverage being given to them. Yeah, let's shop around for comments. Oh, this is a good one. Says, it's obvious now that the Fulanis in Nigeria, including the pro-Fulani Bubu led government, are all in the know and in one accord in their current act of bearing of illegal weapons, and which they have been using to kill innocent farmers and other innocent citizens. Fulanis, through the umbrella body of Miyetti Allah, should be made to start surrendering all the weapons in their possession. Brilliant idea. Brilliant idea. Through our mop up program, as was done for other citizens by this same government some few years back. Failure of the government to commence hands mop up from the Fulani herdsmen should cause all citizens to start acquiring arms and ammunition too for their self-defense against the killer herdsmen and other rampaging criminal elements in the country. That is just it. That is just it. Them coming out and saying that the federal government should allow citizens to bear arms. They are just being sarcastic. They're just being sarcastic because the content of this press release is, I don't know. I don't know. That is what happens if it were to be any other person from any other part of the country that is doing this nonsense. Tó ń dán gbogbo rádaràda ìwò, ẹ́ DSS ti máa gbé o, sójà ti máa wá, ọlọ́pàá ti máa wá o. How can a union of private business people hold the whole country to ransom? Who does that? And they're telling, can you imagine? They are telling the government that is irresponsible. No, if an ordinary citizen that is not from their part, that is non-Fulani, should say that, heaven is going to follow. It is then you know that there is, they have war. War ready for war. Oh, nìyẹn o. Oh, nìyẹn o. Can you imagine? Must they talk about everything? Must they talk about everything? These people are terrorists, honestly speaking. They are terrorists. Oh no. They are a terror group. They are the main terrorists, so they should be classified as one. Yeah. Because the way they are terrorizing people, because of cow. What is cow to human life? What is cow to human being? Yes, so, well, whether lip service, so, mouth service, so whichever service, for whatever reason they've said this, is a welcome development. Yes, but they don't even need to tell people to carry arms. After all, did Miyetti Allah, did they tell anybody before they started? Did they tell anybody before they started carrying the arms? So who are they? How dare them to be telling the government to allow, can you imagine? To allow citizens to defend themselves by carrying arms. Can you imagine? Can you imagine? This drama na long thing, oh. Na long thing, oh. Can you imagine? What insolence? Eh? How much nonsense? Eh? Ọmọ rádaràda. Ìkòkò tí ò mọ̀ pé òun máa jata tó wá dórí iná tó ń sè tó sọ. Ẹ́ àwọn ọ̀ràn kíran, ọmọ ọ̀ràn kíran, àwọn àtòkò wá balẹ̀ jẹ́. Ìmàdò ìbáṣe bí ẹlẹ́dẹ̀ àbàlújẹ́. Àwọn ẹrú ló jọba yìí, wọ́n ti ní tẹ́rú bá jọba èèyàn ò ní kù kan. Ẹ́ ọmọ lásán, àwọn ọmọ lásán, rádaràda, ọmọ lásán ìkejì ajá. Ẹ́ àwọn náà pera wọn léèyàn.
Wọ́n ti ní tẹ́rù bá pẹ́ lé alájọbí, alájọbí ni ó mọ̀ wọn ládùúgbò tó ń tòrò, ilé tó ń dùn tó ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Imagine àwọn ọmọ tẹ́nìkan òbí, àwọn tí ò níran, àwọn tí wọ́n lè nọ́sànnàsán bí èkísà, wọ́n rí jìnnìjìnnì bí aṣọ ọ̀run lẹ̀, bí wọ́n lówó kò yọ lára wọn, kò sí nǹkan tó ṣe rẹ́gí lára wọn, kò sí tó bá wọn lára mu. Ọ̀pọ̀lọ ọ̀pọ̀lọ tí ò lẹ́yìn, wọ́n ń ṣẹ́gìrì, ń ṣẹ́gìrì sí alá. Bí àlá bá gbé ní sánlẹ̀, wọ́n ní káwé ni tó lẹ́yìn kan fọmọ fábùkẹ́ bọ́tà tó tẹ̀yìn gan, ṣé tó ń tẹ̀yìn gan ló kù? Irú àwọn eléyìí, irú wọn náà sọ ni àwọn ọmọ àjọbẹ̀rẹ̀ tí ń dé péye ìbájẹ́ pé wọ́n jọbẹ̀rí ni wọ́n á máa ṣe báyìí. Wọ́n sì ti ní kẹ́ mọ̀mọ́ tálíkà wọlé ọlá, wọn ò bá lé ọlá jẹ́. Àwọn eléyìí ti bá lé ọlá jẹ́. Ìbá ṣe pé báwọn ará yòókù ṣe ń tẹ̀ gàràgàrà tí wọ́n ń kó wọ̀dùwọ̀dù ní tí wọ́n máa rí nǹkan kan bá, ṣé wàá rí nǹkan kan bá? Àfẹ̀mí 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 ọgbà àgbọ̀jù tó kó bá jàpá níjọ́ kìíní àná. Ọfọ̀nù ti tọ̀ sí gbẹ̀gìrì yìí, kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. Àtúrọ̀ àgùntàn olóhùn, àgùntàn wọn lóhùn bá ewúrẹ́ wọn, ewúrẹ́ wọn ló níyà àwọn òbí funfun. Kó ní kálukú tó kálukú, kó ní kálukú torúkọ bàbá ẹ̀. Ṣé pa wa ó rèé kí gan-an nípa wọn ṣe fẹ́ pọ̀n wa. Mọ̀ọ́lù tó ń wò hágáyàgá tí wọ́n ń tà káàkiri, èèyàn mélòó gan-an ní ìjẹ mọ̀ọ́lù ọ̀hún? Tí ò bá kí ń ṣàwọn arébi pa, àwọn tí fún náà ràn, àwọn kò mọ ọkọ. Ó mà ṣe o, ẹran erin mọ̀ kú sílùú àìlóbẹ o. Ah, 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 ah. Kò sígbà tí mo kú ò ní kú sẹ́. Àpọ́kúlé la lọ́fọ̀ṣẹ́. Kò sígbà tí mo kú ò ní kú. Kò sí jà ń bẹ́ẹ̀. Àyẹn náà dáa. Ah ah. Before nǹkan, do we even need their permission to carry arms? When they were carrying their own, did they announce it that we are going to be carrying arms? So, or did they take permission from anybody before they started taking the arms? So who are they? What are they feeling like to be saying allow? Ah. Oh, go, go. Until I come your way again. Bye.